Klɔ kun sɛ chef nunman su, gbogbo yelɛ nunman lɛ. Klɔ kun sɛ kpɛnngbɛn nunman su, n se ka injɛ nunman lɛ. Klɔ kun sɛ chef nunman su, nan se ka nɔnzɛ nunman lɛ. Mi klɔ ye, mi klɔ ye, ye chef ya se tranlɛ niɛ wa ju.
Maye wa kaka.
Aye, mi klɔ ye, mi klɔ ye.
Maye wa kaka.
Mama ye, awo mi klɔ o ba ye. Ye mi klɔ ye,
maye wa kaka. Maye wa kaka. Ee, maye wa kaka.
Mi wan mi si me tie mi ndɛ o. Mama lele mi ni me tie mi ndɛ o. Wi niama me tie mi ndɛ o ba ye. Mi wali be tie mi ndɛ o. Mi ɲrun kpɛn Kwasi Kɔnan sunmannin mi o. Dɔwutɛ Kwasi Kɔnan sunmannin mi o. I wali mɔ mi fuɛ ne kan ndɛ fa kla mun. I kusu te ye ba kan si ma ijɔ. N ti ma tɔka mɔ mi si ma ijɔ. Sɛ no vie nga siɔ, be yaci cɛ mi o. Sɛ kan vie ndɛ tɔ mi si me yaci cɛ mi o baba ye. Wi be tie mi ndɛ o. Ah.
Maye wa kaka. Ee, maye wa kaka.
Esi lɛ ɲajo pake. Baba bɔbɔ, ɔ ti ye kpɛngbɛn la o. Cɛn kun baba jasoli ɔ flɛli klɔfuɛ mi kɛ: Mi niaan mun e, kɛ o klɔ wa ni, kɛ o klɔ wa mɔ min fuɛ mɛn ti kpɛnngbɛn o. An bɔ ba si kɛ nannan kama nannan su. Dɔ nga su kpɛnngbɛn yɛ w'a ba sa nun. Dɔ nga su afɛ yɛ w'a ba min sa nun. I sɔ ti a kunndɛ sran kun nɔ kaci mi o. Baba kannin klɔfuɛ mun be sin be yiali, be sin be yiali, be buli akunndan kun. Ɔwo baba ye, be wali sran ng'ɔ fata kɛ be fɛ i, yɛlɛ min si lɛ baba Ɲasiba. Be kannin sɔ e ngba e tili, sanngɛ be kleli cɛn kun, be wali ɔ nin fata kɛ be fɛ i kle na sran ngba be si yo, be trɛn bia su na sran ngba be si yo. Cɛn nga be kleli, cɛn sɔ'n w'a ju. Sɔ cɛn seli kɛ e ngba kwlakwla man e wɔ e ko suɛn bo. Baba e wali be tie min ndɛ o. Arrangeur Noé yaci tie min ndɛ o nianman ye. Sukɔ. Min si lɛ Dudendrie. Ɔ mi ni lɛ Mama Mago. Isa klɔ klɔklɔ, ya ye klɔ wunmuan kun. I sɔ'n ti, an kan kle amun niaan mun. An kan kle be kɛ chef ya se tranlɛ w'a ju, nán sran fi ka siɛn. Ye ngba ye wɔ e ko suɛn bo, baba ye, ɔ wo min ndɛ ye.
Maye wa kaka. Ee, maye wa kaka.
Ɔ wo min si lɛ Kɔnan Lambert. Min si lɛ Ɲangblan Kwasi ye. Ɔ wo min ni lɛ Wunzimawu. Ɔ wo min si Yao Jérôme ye. Baba JB yaci le mianniɛn. Min si lɛ baba Kwadjo Kɔnɛcɛ. Nzikli ndri klɔ min niaan mun b'a sin b'a yia o flɛflɛ be o. O mo flɛ be o. Ye. Min tonton liɛ Alangba Isa Ramadier. Abidjan wa yi, a ti kpɛnngbɛn kun. I sɔ'n ti, kan klɔ nianman mun o. I sɔ'n ti, kan klɔ bo man mun o. Ye ngba ye wɔ na e ko suan nannan bo. Ye ngba ye wɔ na e ko tran nannan bia su. Ɔwo baba ye. Ɲrun kpɛn Ɲablu wɔ bɔɛ kan. Ɲa wɔ bɔɛ kan na le mianniɛn o. Ndri klɔ lɔ tonton Ludovic. Tonton e, le mianniɛn o. Isa klɔ lɔ, tonton le boss. Ɔ suɛn dunman liɛ, Ɲablu Kɔnan ye. Min si lɛ Melinda ye. Min si lɛ Nana Bledu. Baba balɛ ndre mɔ min bo ye klɔman flɛflɛ yo baba ye. Ye ngba ye wɔ e ko suan nannan bo. Oh baba ye, na vie o, be tie min ndɛ o. Ah. Oui, tonton yo be darise, kan o like nun sanngɛ sɔ like lɛ nye kpa. Kan kle be o, ye ngba ye wɔ o, ayi ma si fue jana ye wɔ e ko suan nannan bo. Baba ye, an tie mianniɛn o, baba mun, be le mianniɛn o. Mɔ mi lɛ ndɛ ma vie o. Ɲrun kpɛn Pierre Kɔnan ye, tonton Doluku, ɔ o su flɛ yo, tonton Léonard, ɔ o kan klɔ vie. E pare tonton Yoboué Kouamé Pascal, tonton e yaci se kɛ suan ye bo e la die o. Ye srɔ o suan ye bo. Sukɔ, wai. Mama violence nga wa jɛnga jula o be bisa mi o mama Jùlọ o baby Sami o, lọ́fọ̀ mu baby Sami o, minu baby Sami o, misimu baby Sami o, àlòfẹ́ mu baby Sami o, sọtí mọ́ mi ká má wa, mi wọ́n mọ́ mi kọ́ vie. Bàbá ye yo, yìí mọ́ mi kọ́ vie o. Sọtí mọ́ mi kọ́ vie o. Ẹ̀jẹ̀ di tọ̀tọ̀ ńlá bẹ́ẹ̀ bí Sami o. Ìsọ̀kọ̀ lọ́tàn ti bila ye ya ye. Mi ilẹ̀ má yẹ bí ẹ̀sọ́ ye bila o. Ìlú pé má jẹ́ bíbí àmì ye. Anyama kwasi ya o priva ye. Má jẹ́ mo yóò filẹ̀ yọ̀ gbẹgbẹ nù. Ìlú pé kwasi kọ́nà yẹn filẹ̀ yó. Le docteur, merci là-bas. Ìsílẹ̀ bàbá kọ̀nà kan. Ìsílẹ̀ nyájó bàkì ó lẹ̀ o. Bàbá yẹlẹ nyẹ́nyẹ́ ye. Ìsílẹ̀ bàbá kwasi bá ye. Bàbá sẹ́fù lè nyẹ́nyẹ́ kọ́. Màá ọmọ jẹjú lọ bẹ́bí sami o. Màá ọmọ jù lọ bẹ́bí sami o. Irúfẹ́ kó fi eṣẹ́ ní e. Irúfẹ́ lé dùn kọ̀nà ye. Ẹni wọ́n náà kò yé fẹ́ wọ́n kẹ́kẹ́ o. Tọ̀tàn àrí yọ bí sami o. Colonel sẹ́kẹ́ yọ bí sami o. Irúfẹ́ yà ó wá ń ṣe. Àjọlọ papa. Wẹ́yì. Mimi la kisi kondo bí sami o. Mimi la mami san bí sami o. Sọ́ọ̀tì kama wa o ní mọ́mí kọ́ mi o. Ayi. Ìwẹ́nsà, ìwẹ́nsà,